Dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ẹnu.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹni.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó fún tìrọ̀lẹ́ yìí. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ẹ ti mọ̀ wípé lórí agbọ̀n òṣèlú ni, lórí ọrọ̀ ajé ni, lórí ètò ẹ̀kọ́ ni, ẹlẹ́sìnjẹsìn, ètò ìlera, lóríṣiríṣi ni a máa ń mú wá sí etí ìgbọ̀nyín ní orí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé Aguntáṣe olú pírẹsẹ̀ntà agọ̀dẹ́ni ògbọ́n adẹ́rìn ìjà pòjò. Ẹ ṣeun tẹ́ ti darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí tó. Gẹ́gẹ́ bí ẹ ti mọ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí, wípé ilé ẹjọ́ tribunal tó ń rí sí awuyewuye èsì ìdìbò ààrẹ ní àná òde yìí ni wọ́n ti fi ìdájọ́ wọn léde lórí àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n fi ẹ̀sùn kan Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC. Òun náà ti fi ìdájọ́ wọn léde báyìí. Báwo ni ọ̀rọ̀ ń ṣe kángun sí ọ̀dọ̀ yín? Àlejò wa lónìí yóò tún bá wa tẹ́ pẹpẹ ọ̀rọ̀ ọ̀hún ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n sáré dókè lọ kí n lọ gbé àlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Àlejò wa ti wà níkàlẹ̀ báyìí láti bá wa ṣàlàyé ọ̀rọ̀ tí a ní ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tribunal àná òde yìí. Tó àlejò wa lónìí, àwọn ni agbẹjọ́rò ni wọ́n, àwọn ni Ọ̀gbẹ́ni Hasan Ọládọ̀tun. Tó ẹ bá wa káwọn ará lé.
Ẹ kú lé o, ẹ kú ètò. Ààrẹ Ọládọ̀tun Hasan lórúkọ mi. Ẹ ṣé gan.
Ẹ ṣeun tí a pè yín tí ẹ sì jẹ́ wa. Tó ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ní pápápá lórí ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye èsì ìdìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n fi ìdájọ́ wọn léde lánàá òde yìí. Tó ẹ jẹ́ kí a mọ̀ láti àgbọn 25% FCT yẹn, àìnídàá 25 ìbò ní olúlu ilẹ̀ wa, ǹjẹ́ ó lè mú kí olùdíje kí ó má jáwé olúborí gẹ́gẹ́ bí tribunal bí wọ́n ṣe sọ lánàá?
Ká dúpẹ́ fún ọgbọ́n inú àti ojú inú tí àwọn àgbààgbà olùgbẹ́jọ́ àti àwọn adájọ́ àti gbogbo agbẹjọ́rò tí oníkálukú àtọ̀tún àtòsì, iṣẹ́ ọpọlọ lóníkálukú ṣe, ṣùgbọ́n láàárín iṣẹ́ náà, òtítọ́ ibi kan, ibi pẹlẹbẹ ní abẹ̀bẹ̀ máa fi lélẹ̀. Tá a bá gba ìgbà tá a bá ṣe ń sọ sókè, pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Ó fi hàn sí wa pé àwọn adájọ́ ti tribunal, ti presidential tribunal, wọ́n wo gbogbo ìwé tó ní kálukú gbé wá fínífíní, ti PDP ní o, ti APM ní o, àti ti Labour Party, tó ní kálukú dẹ̀ fi gbága nínú gbogbo ètò bí gbogbo ẹ̀ ṣe lọ. Then ibi táwọn adájọ́ fi ohun kan, ohun gbogbo wọn fi ohun ṣọ̀kan. Ọ̀tọ̀ ní pé tí irú àwọn ìgbẹ́jọ́ báyìí, adájọ́ méjì lè sọ, tí mẹ́ta sọ sí ọ̀tún, tí méjì sọ, ṣùgbọ́n nínú eléyìí, oníkálukú wọn ibi Kan ṣoṣo ni gbogbo ọjọ́ fi ọkàn lé pé bí wọ́n ti ẹ̀ sọ yẹn, àwa gan gẹ́gẹ́ bí aráàlú, kò sí ohun tá a fẹ́ sọ nípa ọ̀rọ̀ 25% ti Federal Capital Territory. Federal Capital Territory, ìlú Àbújá tá wà yìí, kò yàtọ̀ sí ìlú Ọ̀yọ́, kò yàtọ̀ sí ìlú Èkó. Òun làwọn agbẹjọ́rò Labour Party ti Peter Obi àti Atiku, wọ́n fi ọkàn lé wípé 25% tí olùdíje tí wọ́n ní díẹ̀ káàtó títí Peter Obi tiẹ̀ ló ń lé 25%. Wọ́n nígbàgbọ́ pé níwọ̀n táwọn ti lè ní ọ̀pọ̀lọpọ̀ ìbò nínú Federal Capital Territory, ó yẹ káwọn ti jáwé olúborí o. Gbogbo bò yòókù táwọn bá ní gbogbo bò míì, ìyẹn ò mọ́gbọ́n dání, kò mú òye, kò dẹ̀ mú àlàáfíà tó yọrantí dání. Tá bá ní pé bẹ́ẹ̀ ni ètò ìdìbò ṣe fẹ́ lọ, tó bá gbé bẹ́ẹ̀ lọ́ọ́ fẹ́ ṣe ni, ẹ lọ yé èrò aṣáájú tó máa wá sílùú lórí olúùlú Àbújá tàbí èrò Àtíkù tó ní kàkó bá ní pé 25% là ń lé ní FCT dẹ̀ ló dẹ̀ máa jẹ́ ká mọ ẹni tó máa jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ. Ìlú Àbújá ò lè gbèrò. Ìyẹn làwọn adájọ́ fi sọ pé ṣé ẹ̀jẹ̀ kò ẹ̀jẹ̀ àwọn tó ń gbé nílùú ìlú Àbújá kò sí royal blood, bóyá àwọn dá yàtọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ sáwọn ọmọ ìlú Ọ̀yọ́, Èkìtì, Ọ̀ṣun tàbí àwọn tó wá láti Kánò àti Kaduna àti Ẹ̀bọ̀nyì. Gbogbo wa, Nigerians kan náà ni gbogbo wa, ọmọ orílẹ̀-èdè yìí ni wá. Làwọn adájọ́ fi sọ pé kò sí ọpọlọ nínú ẹ̀. Wọn ò sọ pé kò tẹ̀sán bẹ́ẹ̀, wọ́n ní kò bá ọgbọ́n mu pé ká máa ní pé kẹmúrú nǹkan bẹ́ẹ̀ wá síwájú wọn pé ohun bá ń tẹ́ni. So bí ìgbà rẹ pé àwọn agbẹjọ́rò yẹn fi ń ràn pẹ̀lú òye bẹ́ẹ̀, pàápàá jùlọ àwọn ilé ẹjọ́ míì ti fi lélẹ̀. Kò ń ṣe lórí ètò ìlú nǹkan la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ètò ẹjọ́ lórí ọ̀rọ̀ presidential election tàbí olúùlú wà ní orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí ìlú Àbújá, olúùlú túmọ̀ sí Federal Capital Territory. Gbogbo state ló gbé orúkọ tí wọ́n dání. Federal Capital Territory, orúkọ state tó ń gbé dání nìyẹn. Wọ́n tó bá máa pè tẹ́lẹ̀ pé tá bá tẹ̀ ní pé kó máa yan gómìnà, ìlú Gbági ló máa pè é, because tó láwọn Gbági, àwọn Ìbúra lọ ní ìlú Àbújá, wọ́n lè má pè ní Àbújá. Tó bá dẹ̀ máa pè ní Àbújá, jẹ́ pé àwọn náà fẹ́ máa dìbò fún gómìnà. Ṣùgbọ́n nítorí ètò ìjọba àwarawa, mínísítà nìkan ni wọ́n máa ní. So ibi tí àwọn adájọ́ fi òǹtẹ̀ lù yẹn, ibi tó gbọ́n wà nìyẹn pé ohun tó tọ́ fún ojú, ìka tó tọ́ sí ojú, òun náà ni kó tọ́ sí imú. Bẹ́ẹ̀ ni pé gbogbo bọ́rọ̀ yìí ṣe wà yìí, ó bá ọgbọ́n mu pẹ̀lú nǹkan tí àwọn adájọ́ fi òǹtẹ̀ lù.
Tó ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ kí wọ́n béèrè láti agbọn agbẹjọ́rò àgbà Adégbòrúwà tí wọ́n sọ wípé àwọn INEC wọ̀nyí wípé wọ́n nílò ìdádúró tó yanrantí. Ṣé ká sọ wípé wọn ò, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé Independent National Electoral Commission, ṣé ká sọ wípé wọn ò tí ì ní ìdádúró tí à ń béèrè fún ni, àbí kí lẹ rò pé ó fà á tí wọ́n fi sọ irú nǹkan báyìí?
Ọgbọ́n wà ní ọ̀rọ̀ tí agbẹjọ́rò àgbà sọ. Tó bá ń pè nǹkan ní independent, kò yẹ kí ó jẹ́ pé èmi tí bá jẹ́ ààrẹ àbí gómìnà ni máa yan ẹni tó bá wù mí láti ṣe ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò ṣe pé ààrẹ tó wà nínú political, tó wà nínú ètò gẹ́gẹ́ bí tó wà ní abẹ́ àsíá ẹgbẹ́ party, ẹgbẹ́ òṣèlú kan, pé àwọn ni kí wọ́n máa yàn. Kò sẹ́ni tí òun tó bá ní kó roko tó lè roko sábẹ́ àfẹnutọ́ náà bá fi iṣẹ́ rán. O lè ní pé ní ọ̀rí ọ̀rẹ́ mi ni kó di pé ibòmí ló máa kọ ebè sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, bá a ṣe ní judiciary, èmi rò pé àárín ó yẹ kí a ní procedure kan tẹ́ pé INEC gangan fún rẹ̀ máa dá ní ètò tiẹ̀ tó máa gbé commission bíi federal board tó gbọ́dọ̀ wà fún INEC gangan gbọ́dọ̀ wà. Tí federal board yẹn bá ṣe wà, àwọn náà máa mọ ìgbà tí wọ́n fẹ́ gba. Bí judiciary ṣe wà ló yẹ kí INEC náà ṣe ní ètò tiẹ̀ pé káwọn náà máa dá yan àwọn èèyàn ní gbogbo local government. Àwọn ilé ẹ̀kọ́ máa ṣe ètò ní local, ètò ìdìbò ní local government. Kò ṣe gómìnà ló gbọ́dọ̀ tún lọ yan ètò ìdìbò tiẹ̀ tó ń pè ní SIEC, State Independent Electoral Commission. Independent National Electoral Commission ló yẹ kó máa ṣe ìdìbò, gbogbo ìdìbò ẹ̀ẹ́dẹ̀kẹ̀rẹ̀ àti local government títí dé federal. Ìgbà kan náà ló yẹ kó wọ́n ṣe é, ọdún kan náà ló yẹ kí gbogbo olùdìbò gbọ́dọ̀ máa lò, torí pé tóníkàkú bá jọ wọlé, gbogbo àjọ mọ Àjọ ní ètò fún irú èròǹgbà wa fún ìjọba tí gbogbo àjọ wọlé. Kò ń ṣe pé kí gómìnà máa yan local government ṣe executive secretary àbí fìdíhẹ tó máa ń lò. Èèyàn á ní pé fìdíhẹ á lọ ọdún 4, kí ni ìyẹn ò ṣe democracy mọ́? So ètò ń pé ibi tí democracy wá fi òǹtẹ̀ lù, èmi tún máa lọ síwájú ju pé kọ́ ní independence dà ń pé kọ́ tún bẹ̀rẹ̀ sí ní lo ẹ̀rọ ayélujára tá mọ̀ sí technology, pé ìdìbò wa ó yẹ kó máa bá Central Security Code number kan ṣiṣẹ́ ni. Bá ṣe ní BVN yìí, bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n mọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ṣe bí ẹ pàtó báyìí wà ní Central Security Number tiẹ̀. Ọdún tó bá ti pé 18 years, ó ti hàn nínú káàdì ẹ pé ó ti tó ọmọ tó lè dìbò. Kò ń ṣe pé ọmọ chicken nínú Kánò ẹ̀kọ́ lọ gbé ẹ fi ní káàdì ẹ ní ẹjẹ́ ìyá fọ́tò fún ọ ní kó náà lọ tẹ̀ka. Òun là ń rí a máa nítorí pé wọn ò kàwé, ṣùgbọ́n wọ́n ka ọgbọ́n olóòṣèlú, ìwà burúkú. Bẹ́ẹ̀ náà dẹ̀ ló wà ní àwọn bòmíì pé tó bá ti kọ ètò ìdìbò, tó bá yẹ pé INEC wà on the both manual and technology ni wọ́n ń lò. Ó yà á ti mọ iye àwọn èèyàn tó gba virtue fún pé àti ẹ̀kọ́kọ́ fẹ́ ṣètò ìdìbò by the central security number, population wa kọ́kọ́ máa fi hàn wá. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tàbí ní orílẹ̀-èdè Nàìjíríà, kò ń ṣe àwọn Nìjẹ́ tó lọ gba káàdì wa o. Nínú ètò ìdìbò wa yìí, àwọn aráàlú ló ń dìbò láti yan president fún wa, nítorí pé gbogbo borders wa ó sílẹ̀ láwọn Cameroon, láwọn kàṣàfọ̀ oríṣiríṣi àwọn ìlú míì ti bá wa dàrò dòwò pọ̀. So àwa gbọ́ngàn fúnra wa, ìrìn àjò wa gùn. Tá a bá fẹ́ sọ pé lórí INEC nìkan, tí n bá gbé ọ̀rọ̀ INEC nìkan kalẹ̀ sílẹ̀, wọ́n gbọ́dọ̀ ní àwọn ètò, bóyá àwọn adájọ́ tó ti fẹ̀yìntì ní o, ọ̀ àwọn tá a ti mọ̀ pé nínú àwùjọ ó ní ètò tí àwọn náà ti yàn, ṣùgbọ́n kò bá dá kó máa mú àwọn adájọ́ tó ti fẹ̀yìntì, pàápàá jùlọ àwọn adájọ́ àgbà tó jẹ́ bíi chief justice of each state àbí federation tó ti fẹ̀yìntì, tó ti mọ̀ pé àwọn eléyìí kò tún sí nǹkan míì tán wájú orúkọ rere lọ.
Tó ti fẹ̀yìntì.
Àwọn adájọ́ dẹ̀kẹ̀rẹ́ by gbà pẹ̀lú ètò training gẹ́gẹ́ bí agbẹjọ́rò kan tó di adájọ́, ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n ti wà fún wọn. Wọn ò nídìí láti ṣẹ̀ lọ fún training mọ́, láti ṣẹ̀ lọ mọ báwo la ṣe fẹ́ rí irú ẹjọ́ báyìí dàbí láwọn la fẹ́ dúró, nítorí pé gẹ́gẹ́ bí ipò wọn, àwọn náà mọ̀ pé independence wọ́n máa ń maintain ẹ̀ nínú judiciary. So that independence of the judiciary yẹn, òun ló yẹ kó gbé sí irú òǹtẹ̀ yẹn, ló yẹ kó extend sí INEC.
Tó ẹ ṣeun gan ni, ẹ ṣeun fún àlàyé tí ẹ ṣe ní ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀hún. Àmọ́ Reno Omokri ni ó tún ti jáde láti sọ wípé tó bá jẹ́ wípé Obi ni ó jáwé olúborí nínú tribunal yìí, wípé ogun ó ṣẹlẹ̀. Ẹ dákun, kí ṣé ẹ rò pé ó kàn sọ ṣá ni, àbí kí ǹjẹ́ ẹ lérò pé ogun ó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ó sọ? Kí ló fà á tó fi fi ọ̀rọ̀
Tó bá jẹ́ Òbí ló jáwé olúborí, gbogbo àbáṣe máa fọwọ́ lẹ́rán náà lélẹ́yìí, kò sí ohun tó ní káàkó fẹ́ ṣe. Gbogbo àfi tẹni tó bá mọ̀ pé nínú ètò ìlú democracy, ó fi ara gba ẹ̀gbin. Democracy ló fara gba ẹ̀gbin jù. Kò democracy ń ṣe yọ̀bọ́kẹ́, ìjọba yọ̀bọ́kẹ́ o. Ó fara gbẹ̀gbin, ó fara gbóní, ló fara gbó, ló fara gbọ̀lẹ̀. Ìjọba military ní pé àwọn náà máa fòǹtẹ̀ lu nǹkan tí ẹ gbọ́dọ̀ yówó ẹ̀ padà. But democracy, ẹ lè máa lọ báyìí kó sọ pé ẹni torí ẹ̀ sọ̀rọ̀ ni àwọn fẹ́ ẹ ní tó yẹ ìrò tó bá wà lẹ́yìn torí ẹ̀ sọ̀rọ̀, ibẹ̀ ni ìjọba máa wà o. Kò bá jẹ́ akáyín, kò bá jẹ́ àpọ̀dà, ibi tí ìjọba wà nìyẹn. Nǹkan tí democracy faramọ́ ni. So tí ilé adájọ́ bá fi yé wa pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ìbò tó ní, bóyá ìlú wà ń bẹ̀, kò sí pé torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n wò. Tó bá gbé ẹjọ́ wá gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ó gbọ́dọ̀ mú nǹkan tá à ń pè ní ẹ̀rí tó yọrantí. Kò ṣe ẹ̀rí nìkan. Ah, wọ́n gbá mi létí, gbá mi, jẹ́ ká retí yẹn, owó ẹ̀rọ òun lọ fi gba, ta lẹni tó gbẹ, wákàtí wo, wàá mú evidence yẹn wá, bóyá ẹ lọ gba medical report ni, àbí níbi tó ti yí ìbò yẹn, ìwọ gangan ti make report yẹn, o make case out of it pé okay, ah, wọ́n jíbò ń bí o, ẹ kọ report ní, ẹ report sí police station. Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní gbé case dìde lórí ẹ̀ pé ibi bíbà yìí ìrú wà ń bẹ̀. Kò ṣùgbọ́n pé kẹ́kọ̀ọ́ jókòó ní yàrá yín, ah, àwa la nìbò, tẹ bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn adájọ́, kẹ bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ yìí. Gbogbo ìgbésẹ̀ táwọn gbé, ó kùnà púpọ̀ jù.
Especially tí àwọn tí wọ́n jẹ́ òǹtẹ̀lé Peter Obi tá à ń pè ní Obedient Movement, kó o lè lọ sórí social media. Púpọ̀ ní wa náà, àwọn tá a support aṣíwájú wa wà ń bẹ̀, ṣùgbọ́n òye àtọgbọ́n la fi ń appeal fáwọn èèyàn tá a fi ń bẹ̀bẹ̀ fúgbò. Ìgbà tí election ń bọ̀, kò ṣe pé àwọn gbogbo ẹni bọ̀, àwọn tó bá tá a bá rí ibi tẹ́ ń pè kíní àbẹ̀ àwọn èèyàn kọ́ dìbò fún ẹni nítorí pé ó ní ọgbọ́n, ó ní òye, dẹ̀ ní ìwà rẹ̀lẹ̀ láti ṣe iṣẹ́ tí a lè rán. Làwa náà ṣe nígbàgbọ́ ní gbogbo ìgbà yẹn. Gbogbo alámọ̀ pé ó fẹ́ lè dàbí ìjà ẹ̀sìn. Wọ́n gbé lọ ní ṣọ́ọ̀ṣì, wọ́n gbé lọ ní mọ́ṣáláṣí, ọ̀tọ̀ ní oríṣiríṣi tí election yìí fi ẹ̀ wọ́n lọ nínú ẹlẹ́yàmẹ̀yà. Ó fẹ́ lè dàbí ìgbà rẹ pé ogun tí alábẹ́lé ẹlẹ́ẹ̀kejì afẹ́ lè fẹ́ ṣẹlẹ̀ ní ọjọ́ federal election. Tó bá ní pọ́ náà gangan nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa dìbò. Kí ló fa confidence pé ìbò tá a dì, ìbò tòótọ́ ni? Nítorí pé gbogbo àwọn tó jọ ṣe ohun díje ní 2023 election, àwọn tó tó gbangba sùn lọ́yẹ́ tí ò lè fọwọ́ lọ́sẹ̀ tó yẹ tó bá fẹ́ jalè tọ́jọ́ mọ́wọ́ inú ara wọn ni. So kò sí pé bóyá mo ìwé ẹ̀jẹ̀ kan wà ńbẹ̀, àyàfi àwọn àdúgbò kọ̀ọ̀kan láwọn ẹ̀yà mìíràn tí gbogbo àdẹ̀mọ́ bí àwọn ẹ̀yà yẹn ṣe mú ìbò ní ọ̀dọ̀ títí wọn. Tá a bá fi wò ní South West wá níbàá, a máa yà yín lẹ́nu pé báwo ni aṣáájú ṣe máa lose Ilé Ifẹ̀ ní ìlú Ọ̀ṣun State, báwo ló ṣe máa lose Èkó tó jẹ́ lùlù ibi tó ń gbọ́ngàn ti di ìpìlẹ̀ sí. Ó ṣòun pé nínú ìlú ẹ̀, àwọn ọmọ káàárọ̀ oòjíire ò dìbò fún bòmíì, ṣó máa lọ pa wọ́n ni?
Kò ṣeé ṣe.
Ẹ̀hẹ́n, ìta pé democracy nìyẹn. So tó bá jẹ́ pé àwọn lọ àwọn aṣáájú, Ọlọ́run ó gbà fún wa bá a ṣe fẹ́, ọpẹ́ ní f'Olúwa. Aṣáájú dẹ̀kẹ̀rẹ̀ mú mọ̀ tó bá rí pé nǹkan ló wà ńbẹ̀ tí wọ́n dẹ̀ ti lọ sí Supreme Court, because wọ́n ò ní gbélẹ̀ ni wọ́n á lọ sí appeal láti lọ wò pé kí lẹ rí tẹ fi wà ọ̀rọ̀ wọn pé ìkàn báyìí bọ̀. Tó bá ti sí awuyewuye kan pẹ̀lú ìdìbò àtẹjọ́ tó wà lẹ́yìn, mo fara mọ́ gbogbo ohun tí àwọn adájọ́ wí.
Èmi ń padà bọ̀ wá sórí evidence tí ẹ mẹ́nu bà lẹ́ẹ̀kan, àmọ́ ẹ jẹ́ kí n tún padà sí orí Reno yìí. Wọ́n ní àwọn kan ti sọ wípé Obi ti hùwà iṣẹ́ láabi kan sí ọwọ́ Reno, bí a tó ti hùwà ibi sí ìdílé rẹ̀, wípé ìdílé yìí tí ó ṣe fẹ́ kí ó tiẹ̀ di ààrẹ orílẹ̀-èdè yìí. Àmọ́ ìbéèrè mi wá ni pé ǹjẹ́ ó yẹ kí a máa fi ohun tí ó ṣẹlẹ̀ sí wa ká máa fi gbèrò ohun
Ẹ má yẹ ká wò ó bẹ́ẹ̀ yẹn. Olóye ni gbogbo wa. Bí Reno ṣe lè sọ̀rọ̀ láwọn ẹ̀ka kan, tẹ bá wo bí àwọn tí wọ́n ń tẹ̀lé tó ṣe bú aṣíwájú lọ bú jù ní gbogbo election tá a ṣe tán yìí.
Kò sí rọ́mọ́.
Aṣíwájú lọ pè ní oríṣiríṣi tó dìdí lọ gbà wọn nílùú àtolórin. Tí n bá fẹ́ bẹ̀rẹ̀, tí n bá jẹ́ bí aṣíwájú ni, ah, màmá ti máa rí oríṣiríṣi pé ṣé àkọ́kọ́ lọ gbẹ̀san lọ́dọ̀ àwọn pirate tí wọ́n fi bu ni nígbà tó ti dàrẹ́ yìí. Kò tí gbẹ̀san. In fact, Tìjání tó lọ fi ṣe minister for technology and communication, ọmọ Peter Obi ni, tí ẹ̀ dídí gbogbo social media ó fi sin Peter Obi ni. Aṣíwájú òrò yẹn mọ́ lára. Àwọn PDP, ó gbà wọ́n, ó gbàlejò, ó gbonílé, gbòlè, ó gbẹ gbogbo wọn sínú ìjọba yìí. Ó dẹ̀ sì tún wò ó pé ẹ jẹ́ ká jọ tún Nàìjíríà ṣe. Tẹ́ bá wo àwọn ètò èròǹgbà tiẹ̀, kò ń ṣe tá a bá wo bí torí ti Reno. Reno agbẹnusọ fún Àtíkù ni, ọmọ ẹgbẹ́ PDP ni. Ká má jẹ́ kí gbogbo wa gbàgbé, Peter Obi náà PDP ló ti wá o, Àtíkù PDP ni o, Kwankwaso PDP ni o. PDP mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n dẹ̀ mọ ètò òṣèlú bọ̀. Nínú àwọn tó nínú ẹ tó yé jù ní gbogbo wọn l'Àtíkù. Òun nìkan ló ní 175,000 election polling agents. Àwọn Peter Obi wọn ní ju 40,000 lọ. Ìwọ tó ní bí 40,000, báwo ló ṣe fẹ́ lọ sọ́lé adájọ́ pé wọ́n yàn ẹ́ jẹ? Ó gbọ́dọ̀ wá pẹ̀lú ó gbọ́dọ̀ ìwọ tó yẹ, he who comes to equity must come with clean hand ni. Ìwọ tó ń bọ̀ ní ilé ẹjọ́, ọwọ́ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ funfun nẹ̀nẹ̀ ni, ó gbọ́dọ̀ mọ ohun tó ń gbé bọ̀. So gbogbo tí Reno jọ ń fà pẹ̀lú Peter Obi kò tó dájí ohun táwọn Obidient tí wọ́n fi ń bú Tinubu. Tí a bá máa fi òṣùwọ̀n wò, ṣáà máa sọ pé torí pé aṣíwájú jẹ́ Yorùbá wọ́n bu, aṣíwájú jẹ́ aláwìn wọ́n sọ gbogbo kò sí tí wọ́n sọ. Ó tó dé stage kan, bàbá yẹn kan fẹ́ lè sọ òun wo fóònù òun mọ́ lórí social media pé òun á fẹ́ lè ṣubú tóun bá wò ó. Ṣòun pé Irú nǹkan báyìí kọ́ ni democracy wà all about. Tó bá yẹ pé democracy tí wọ́n fi lé wa lọ́wọ́ nìyẹn, á para wa. Gbogbo báyìí bó èèyàn mi ti bá wùwà ìsí ẹ, ara ẹ̀ nígbà bí àwọn Peter, àwọn èèyàn tó ń tẹ̀lé Peter, bí wọ́n ṣe ń lé lẹ́nu lẹ́nu ni wọ́n fẹ́ pa òun. Kí ló le tó yẹn? Ṣé democracy àti sìnwá yìí náà ni? So ẹ jẹ́ ká fi sùúrù sí i. Gbogbo àwọn tó ń tẹ̀lé aṣíwájú, àdúrà sì ń bẹ fún wa o. Ibi tá àdúrà wà ní pé ẹni tá a yàn, tí gbogbo wa fi ọkàn yàn, kọ́nà ń lò fún èròǹgbà tó máa jẹ́ àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Tó ẹ ṣeun gan ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mẹ́nuba ọ̀rọ̀ Àtíkù wípé ó mọ̀ nípa ọ̀rọ̀ ìṣèlú ìdá, pé ó jẹ́ àgbà, àmọ́ òun náà ló ti wá sọ wípé ìdájọ́ ni wọ́n ṣe, pé wọ́n ṣe ìdájọ́ òdodo. Ǹjẹ́ lérò wípé ẹni tẹ́lẹ̀ ti sọ wípé ó ti mọ̀ nípa ọ̀rọ̀ yìí, kì í ṣe ní kì í ṣàná, ṣé káwọn sọ pé kó kúkú lọ sinmi? Ṣé ẹ̀kọ́ ti pẹ́ tó ti wà lẹ́nu ẹ̀?
Ẹnu èmi ò ní sọ pé kó lọ sinmi, torí pé èèyàn bíi tara wa náà ni. Èèyàn tí inú òṣèlú tíjà bá dé lórí máa ń dòwe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rántí gbà kan rí Àtíkù yìí, ẹ̀yìn inú ilé Tinubu ló ń jí tó ti ń sùn tó fi ń gba ticket ACN ní ọjọ́ kìíní àná. Èèyàn dáadáa ní aṣíwájú, ó ti di lọ sí media tó bá ṣaṣíwájú kò sí Nàìjíríà ni. Olóṣèlú ló máa ń gbàgbé ọ̀rọ̀ àná. Wọn ò dẹ̀ ń ronú pé tá a bá àwọn ò ń gbàgbé ọ̀rọ̀ àná, nítorí wọn kì í rẹ́ni bá ṣeré tó bá dòní. Wọn ń bára wọn ṣeré wọn, torí pé kí ni, wọn kì í gbàgbé ọ̀rọ̀ àná. Wọn máa ń mú ẹ̀bi nígbà tí ẹ̀bi ẹ̀ bá máa tó time ní. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ tí mo fi pè é pé òun náà ó kọ́kọ́ rò lẹ́ẹ̀mejì kó tó dé pé lọ sí tribunal lákọ̀ọ́kọ́ náà wò lọ. Gbà tó yá, àwọn tiẹ̀ ní pé a gbọ́dọ̀ lọ àti ẹ̀ ní kankan tàbí àti lose àti ẹ̀ka lose. Nǹkan tó lè mú Àtìkù sọ pé tó bá jẹ́ pé Àtìkù ló ní àwọn nǹkan tó dàbí ìgbà rẹ pé ìbò ẹ fẹ́ súnmọ́ 8 million to 6 million, mo jù ẹ lọ ogún kékeré. Tó bá jẹ́ pé Àtìkù ní àwọn nǹkan yìí tí Peter Obi ní "Give us our mandate", ẹni pé Àtìkù bá kò sọ ní mandate ń bẹ̀, wọ́n kàn lọ sáwọn ibi tí ó lè mẹ́yẹ pé à ṣé ìwé ẹ̀rí ẹ̀ pé ṣé ó dàgbà, bóun ló ṣe di ẹni tó di accountant, báwo ló ṣe di pé case wọn ní bí wọn ṣe gbá kan. Gbogbo àwọn àtàmọ́ àtàmọ̀ yìí, wọ́n lọ mú wọn jọ. Kò ṣe pé wọ́n rò ó pé à kíní ìbáyìí ni bọ́n, torí pé ní òṣèlú náà, ohun tó máa fi pa ẹlẹgbẹ́ ẹ̀ náà ló máa wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òye tèmi, a nílò gbogbo àwọn nǹkan báyìí. Tó bá yẹ pé nǹkan tó ní kálukú, ẹ̀ṣẹ̀ tó ní kálukú fẹ́ mú dání la fẹ́ mú, Ọlọ́run á ti pa gbogbo wa bí ẹ̀ṣẹ̀ tó ní kálukú ń dá ní ìkọ̀kọ̀ àti bàbá yìí ṣe bí ìtarí là ń sọ táwọn mú lọ ilé ẹjọ́. Tó ní kálukú bá gbé tàtíkù síta kọ́ bí Tinubu ṣe gbé tiẹ̀ síta, tó náà lọ síwèé kan gbogbo à tó bá gbé case suitcase kan tó ṣẹlẹ̀ nígbà tí Àtíkù jẹ́ custom officer, tó bá rí gbé jáde ńkọ́? Ṣé wọ́n ti gbàgbé ọ̀rọ̀ àná ni? Kò sẹ́ni tó bá mú títí Peter Obi ńgbà tóun náà wá jẹ́ gómìnà ìlú Anambra, tí ó ní killer squad tẹ́ pé bíi SARS ńgbà yẹn, pé àwọn ọmọ ọbọ̀ gòjé tó bá gòfin tó bá mú wọn pa wọn ni. Ṣé wọn ò ní mòun náà lọ sílé ẹjọ́ àgbáyé pé kó ló máa jẹ́jọ́ ni? Kò sẹ́ni tí ò ní tiẹ̀ tá a bá rò. So tá a bá ní pé ká máa ro ẹ̀sùn síbi, ẹ jẹ́ ká lọ síbi ìdìbò tí gbogbo àjọ dì. Àwa tí tá dìbò 8 million ṣáà máa wá dànù sí gbogbo ẹni tá dìbò yàn kò wọlé ni. Ẹ̀hún tá a fẹ́ la fẹ́. Tó bá di election tó ń bọ̀, yín náà ẹ lọ wò bóyá tẹ bá lè jáwé olúborí, ẹ̀yin náà ẹ lọ dìbò. So èyí tó yẹ kí wọ́n máa ṣe ní pé kájọ máa fi òye àti sùúrù bí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ló jà jù, kò ń ṣe ìjà.
Tọ́, ẹ ṣeun gan ni. Ẹ̀yin alẹ́, mo lérò pé ẹ ti ń gbádùn ètò Ó ń gbóná fẹlifẹli. Ẹ̀rí bó ṣe ń gbóná tọ́. Jẹ́ ká sáré dókè lọ, ká sáré ṣe wáìnì mu. Ẹ má yí kúrò ńbẹ̀, adétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ó ti ṣí sílẹ̀ báyìí, tẹ́yìn náà láǹfààní láti pè wá láti fi èròǹgbà yín hàn, tàbí tó bá yẹ pé ẹ ní ìbéèrè kan tàbí òmíràn fún àlejò wa, wọ́n wà níkàlẹ̀ láti bá yín ṣe àlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Nọ́mbà tẹ́ lè pè wá sí ọ̀nà lọ lójú àmóhùnmáwòrán yín o. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ alẹ́ kan sí. Àmọ́ ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá, ẹ rí dájú wípé ẹ dárúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Bákan náà, kí ẹ rí wípé ẹ ta kété sí ẹ̀rọ amóhùnmáwòrán yín, ṣe mọ̀ wípé etí kò lè gbéjì. Ohun ẹlẹ́ẹ̀kẹta ni wípé kẹ́ má sọ̀rọ̀ àlùfàǹṣá sí ẹnikẹ́ni lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ alẹ́ kan sí. Àlejò wa, ẹ kú ìjókòó.
Ẹ káàbọ̀.
Tọ́ àwọn ìpè tí ń wọlé bí akáṣì ti bẹ̀rẹ̀ sí máa gbé báyìí kí àkókò tó lọ. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni.
Ọmọ Akọ́ládé.
Sà.
Mo kí àlejò abọ́sẹ̀kù yẹ pé wọ́n ní múlẹ̀ wa lọ. Mo kọ̀ tẹ̀ bá wọn lẹ́nu wípé kò sẹ́ni tá a bá bẹ̀rẹ̀ ló gba àwọn olóṣèlú wa tí ò ní rò díẹ̀. Àbúrò ṣètò láti kánjẹ́ ló ń sọ̀rọ̀.
Tọ́, ẹ ṣeun gan ni.
Mo kí àlejò wa ọlọ́pọlọ pípẹ́ tẹ́ gbé abẹ́rẹ́ ètò.
Ṣe gan.
In fact, mo gbádùn àgbékalẹ̀ wọn ní ọba gbólóhùn méjì tí wọ́n bá lẹ́nu gbà tí wọ́n mú dẹ́wà dé.
Ẹ ṣeun gan ni.
Pẹ̀lú Africa country, èmi ò tí ì sábà rí pé wọ́n dìbò yàn síwájú kan wọlé pé àfẹ́ kóòtù àtúgbé jáde, kò tí ì sábà ṣẹlẹ̀ rí, pàápàá jùlọ Nàìjíríà wa táwa ń bí. Kò sí nǹkan tó ń pẹ́ tó jẹ́ pé rògbòdìyàn mọ́ gba àtúni fún náà. Gbogbo àwọn tó láwọn kọ̀ǹtẹ́ẹ̀tì yìí kájẹ pé àwọn mẹ́ta yẹn, èmi ò rẹ́nìkan tí ò lẹ́rọ̀ nu àkọ́dé tó bá lè jọ wá ti sọ. Tó tá bá fi ẹ̀rọ jẹ́ nìyí, automatically tó fi hàn pé ẹni wọ́n tó gbé sí ẹ náà, wọ́n tó lẹ́rọ̀ ẹ̀rọ tó fi jẹ́ àwọn ẹ̀. Kí ni ń gé mú Nàìjíríà sábà gba ìsọjú òní ọjọ́ ọ̀la ni? Ìkọ́sí gbogbo àwọn tó ń contest wọ̀nyí, lẹ́yìn irú àwọn ọmọ ọba Adébáyọ̀ tí ò ṣe rí ní ọ̀rẹ́ nìkan tó dàbí pé bóyá kí ní àkíní géèmù lórí ọ̀rọ̀ wọn. Tí ọ̀rẹ́ pé ẹbí akẹ́rẹ́ amáléjì gbogbo wọn ni tọ̀tì ọ̀kẹ́ ó sàn jù kẹ́ lọ. Àdúrà mi síwájú Ọlọ́run ni pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò láti yọrí ayọ̀.
Àmín.
Òun kò yóò láti yọrí ayọ̀.
Àmín.
Ó wà kọ Nàìjíríà dé bùtí ayọ̀.
Àmín o.
Àlùbọ́rùkọ̀ náà lẹ́bi.
Àmín. Ẹ ṣeun gan ni sà. Tọ́, àlejò wa, ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé o.
Gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ wa bọ̀ lẹ́ẹ̀kan, ẹ ò tí ì là á nísàn-án. Gẹ́gẹ́ bí Àtìkù ṣe sọ wípé ìdájọ́ tí wọ́n fi léde, ìdájọ́ ni, kì í ṣe ìdájọ́ òdodo. Mo lérò pé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ní méjèèjì. Ṣé lóòótọ́ ni?
Ẹ má jẹ́ ká fi tá a bá fi gbóhùn tẹ̀ bóníkàkú ṣe ń ro èròǹgbà ẹ̀, kò sẹ́ni tí ò ní sàsọdùn tó bá ní kó wá wí àwíjàre. Àwíjàre ẹjọ́ ni pé ó débẹ̀. Àwọn láwọn adájọ́, wọ́n fi ọpọlọ àgbékalẹ̀ wọn ó yàtọ̀. Àwọn adájọ́, for the first time tẹ́ pé tá a bá ń wo àwọn adájọ́, mo wo gbogbo ẹ mọ̀ pé ìrora àti oríṣiríṣi ẹ̀gbin làwọn náà gbà ní láti lè sọ pé wọ́n defend Nàìjíríà ni. Tó bá jẹ́ pé àwọn adájọ́ míì tí wọ́n ní ọgbọ́n òye láti wo àwọn nǹkan tó gbé wá síwájú wọn, gbogbo paparazzi, ẹ jẹ́ ká lọ ṣe fídíò wọn, jẹ́ ká máa wò wọ́n lójoojúmọ́.
Èmi náà wò pé wọ́n jẹ́ ká rójú wọn gan.
Ẹjọ́ yẹn ò ní dé, kò ní dé òpin ibìkan, torí pé ó dà pé bẹ́ẹ̀ ṣe a ní etí ọ̀rọ̀ jura wa lọ. Èmi dẹ̀ gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ó dàbí ti bá fẹ́ wá rojọ́ fún agbẹjọ́rò mi ni, gbogbo ohun tó bá máa jẹ́ kí etí agbẹjọ́rò mi ẹ̀ tí adájọ́ dùn ni màá máa sọ, tó lè jẹ́ pé tí agbẹjọ́rò tẹ́ olùgbẹ́jọ́ mi náà tó jẹ́ pé client mi, ohun tó máa máa dùn mọ́, tó máa máa jẹ́ pé kó máa kó wà pẹ́lẹ́ ni màá máa sọ. Gbogbo táwọn agbẹjọ́rò yẹn sọ fún Àtìkú yẹ kó gbé pé jókòó ni pé bàbá, ọ̀rọ̀ ò sí mbẹ̀, ọ̀nà ò sí níbi tá à ń lọ yìí. Kò ságbẹjọ́rò tí ò mọ ibi tọ́nà wà. Kò sí agbẹjọ́rò náà tó bá ti rí àwọn case kan, wọ́n máa ń pè ní very dead end case ni, ó tún mọ̀ pé dead on arrival ni. Ṣùgbọ́n torí pé ohun tá a máa jẹ ò jẹ́ kó ní kálukú ó mọ ibi tó yẹ kó fi òtítọ́ lé. Bàbá Àtìkù, ẹjọ́ tí wọ́n dá yín, òtítọ́ ẹjọ́ ló dá yín. Kò ń ṣe pé kò sí àyédèrú ẹjọ́ nínú ẹ̀ pé bóyá justice àti judgement day la pè é.
Ẹ jẹ́ kí a tún gbà pé ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ ṣeun gan ni sà.
Ẹgbẹ́ ìpèsè Kọ́ládé.
Sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni.
Ẹ kúrò ẹ kú ètò.
Yes sir.
Mo kí àwọn bàbá tẹ pè wá. Rẹ rí ní Nàìjíríà yìí, wọ́n lọ báyìí.
À ń gbọ́ yín, ẹ tẹ̀wájú.
Gbogbo ọ̀rọ̀ láyé, ẹ jẹ́ ká fi fọ́lọ́run. Torí pé ààrẹ Tinubu sẹ̀ débẹ̀ ni. Ààrẹ Tinubu sẹ̀ débẹ̀ ni. Pẹ̀lú ògo Ọlọ́run yóò sì ní àṣeyọrí ayọ̀.
Àmín, àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run yóò ní àṣeyọrí ayọ̀.
Àmín.
Àmọ́ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ti fẹnu yarí ọbẹ̀ wípé ìgbà Tinubu ọ̀dà nígbà ló débẹ̀ ni. Nítorí ẹ̀sùn tí ń bẹ Nàìjíríà sọ̀rọ̀ kékeré.
Ọlọ́run, bàbá ní sùúrù, Nàìjíríà yóò dá láyé Tinubu yìí.
Àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Àáfà wọ́n ti ní sọ̀rọ̀ láti Ṣakí.
Tó, ẹ ṣeun gan ni sà, ẹ ṣeun gan ni. Tó, àlejò, gẹ́gẹ́ bí ẹ ti sọ, mo ti di ọ̀rọ̀ yín mú bàjẹ́, ti ní ìdájọ́ òdodo ni ò kì í ṣe pé ìdájọ́ kì í ṣe ayédèrú rárá. Tó, ẹ jẹ́ kí a wá bọ́ sí orí ọ̀rọ̀ "no evidence, you go explain tire". Bí a ti ń gbọ́ táwọn èèyàn ti ń sọ, ẹ̀yà alẹ́ táwọn èèyàn bá ti ń sọ "you go explain tire, no evidence",
ẹ má jẹ́ kí ká fi gbogbo ẹ̀ lé bẹ́ẹ̀ yẹn. Mo mú ìwé kan wá. Ó lè mú evidence wá, wọ́n máa ń pè ní substantial evidence, mí ní pé kò sọ́njú kò kàn mú ìwé ẹ̀rí wá pé àkíní bẹ́ẹ̀ ló ṣe rí. But tá a bá wò ìwé yẹn, tó bá jẹ́ pé fake kan ní nǹkan tó fẹ́ fi present, bó jẹ́ pé forged document ní nǹkan.
Ẹ àmọ́ ẹni tó bá mú ìwé yẹn lọ́wọ́ tó lòun fẹ́ fi ṣe evidence, á mọ nǹkan tó wà ń bẹ́ẹ̀.
Inú àwọ̀ ènìyàn ní ìka ń gbé, oníkùndẹ̀kẹ̀rẹ̀ ló mọ̀ọ́kà. Ẹni tó bá ń tún ẹ, o ò lè gbọ́n tó ẹni tó ń tún ẹ. So ní gbogbo bí ìrìn àjò wa gẹ́gẹ́ bí agbẹjọ́rò máa fi ń yéra mi, gbẹ́jọ́ tí bá ń gbà máa ń wò fínífíní. Ìgbà mí àwọn ẹjọ́ mi máa wà, ìwọ tó bá gbà mí, wàá fẹ́ lè máa wò ó pé ah, ó ṣe lè jẹ́ pé mo ní kó wá lọ gbèjà mi, tó bá débẹ̀ tó bá jẹ́ nìyẹn ló máa ní báwo ló ṣe máa sanwó ni máa kọ́ sọ fún ẹ, máì tí ì sanwó tèmi o, báwo ló ṣe fẹ́ kọ́kọ́ sanwó ẹ̀ nìyí? Tó bá ní kí n gbẹ́ lẹ́jọ́ torí pé o fẹ́ lò mí láti fi sún pé ò ní fẹ́ sanwó ẹni tí ọmọ tí ìwọ náà bá àbí tèmi náà bá dérú ipò yẹn lọ́la, irú ẹjọ́ òun lọ́ọ́ máa dá fóun náà. Bó ṣe máa sanwó yẹn màá bẹ́ẹ̀ tó. Ó lè wá jẹ́ pé bóyá ẹni yẹn fẹ́ gbà ní gìrìgìrì, máa ìwọ náà ní sùúrù, tí ò bá sí ẹjọ́ ńlẹ̀ nǹkan kò ní sẹ́ni máa dẹ́ sí i. Irú ìgbà míì kò ṣe gbogbo ńgbà míì tí wọ́n bá gbẹ́jọ́ lọ sílé ẹjọ́, adájọ́ á ní pé ẹjọ́ tó wà ńlẹ̀ yìí, ẹ lọ fẹ́gun ètò lò tó bìkan, torí pé nínú ẹ̀ adájọ́ ẹ̀ ti rí àwọn nǹkan òtítọ́ fínífíní pé àwọn ẹni yìí ọ̀rẹ́ ni wọ́n kọ́ tó di ibi tọ́. Ta ló mọ̀ pé irú Àtíkù tí aṣíwájú fẹ́ náwó nára nígbà tí tọ́jọ́ contest against Jonathan tó wà nínú ẹgbẹ́ APC, ó wá dé tó lọ sínú PDP, ó tó gbòkò ló sọ sínú ẹgbẹ́ yẹn pé kò ń ṣẹgbẹ́. Irú olóṣèlú ló máa ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun ni tá bá wo bí Peter Obi náà ṣe jáde látinú PDP, ó fẹ́ lè sọ pé òun ò tẹ̀ mọ́ tó kò tẹ̀ gbaná political party kọ̀ọ̀kan kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó bẹ̀rẹ̀ sí ní gbé Kìrìsìtẹ́nì lórí mùsùlùmí. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò ń ṣe nǹkan tó tọ̀nà. Òun náà pè ní seditious criminal offence ni. Ẹ̀wọ̀n tó bá ní pé ká ka gbogbo ẹ̀sùn tó wà nínú election yìí, mo ti ka gbogbo ẹ̀ lé ní èjì ẹ̀ta. Tèmi gan bá bẹ̀rẹ̀ lórí ẹ̀, àwọn tá máa fìwé pè ló máa pọ̀. Ṣùgbọ́n tá a bá wò ó pé a fẹ́ ọ̀rọ̀ adé egun, pé bó ṣe ń dùn wá sí la ṣe fẹ́ ṣe, à bá nǹkan jẹ́. Tá a bá ní bẹ́jọ́ ṣe gùn tó la ṣe fẹ́ lépa àbí à dáná sunlé. So sùúrù ó pọ̀ jù nínú ọ̀rọ̀ wa. Bàbá tó pè lẹ́ẹ̀kan ti sọ pé nínú ìjọba àwara láàrin àwọn aláwọ̀ dúdú, ètò democracy ò tí ì yé wa. Ó yẹ ká máa kọ́ democracy nínú ilé ìjọsìn, ká máa kọ́ ní church, ká máa kọ́ ní primary dé secondary, kóníkàkú lè mọ kí ni ètò ìjọba àwara, kí ló túmọ̀ sí tó bá ní government of the people. Ẹlòmíì kan mọ̀ pé ọjọ́ tá a bá ti dìbò ní democracy, tá a bá tún ti dìbò tán, mò ń lọ ní yàrá mi. Ṣùgbọ́n ọjọ́ tí mo dìbò kó tó jẹ́ ká Amẹ́ríkà grow ní pé wọ́n á máa ju ṣọ̀wọ́n gómìnà yẹn. Ọjọ́ tó bá ti ṣàṣemáṣe, ìwọ gan ló máa tètè kọ̀ fọwọ́ fi ọwọ́ ààrẹ kọ resignation letter, nítorí pé ó mọ èròǹgbà àwọn tó gbé e débẹ̀. Tó bá ti lè mẹ́yẹ mí ní pé wọ́n ní ìbẹ̀rù bọ̀ nílé lọ́dọ̀ tiwa, a níbẹ̀rù ara wa. Olórí ta yàn tọ́lọ́wọ̀n bá kó sí nínú àti wà nínú ìlú yìí, gbogbo alamọ̀ níbi tá a wà, wọ́n fi yà ń já. Mo fẹ́ lè máa sọ pé ṣé ńgbà tọ́lọ́run dá ilé àlùjọ inú iná, ṣó ń lọ wo experience pé ká wo bí Nàìjíríà ṣe rí ni, pé àìtí ní ohun tó ń pè ní ìjọba mùdùmúdù àwọn ara wa kò tí ì tó. Gbogbo nǹkan tí à ń lé kò tí ì tó. Àwa náà la wà lọ́ndà Buhari nínú ẹgbẹ́ òṣèlú yìí náà ni wọ́n mú CBN, ó mú currency, ó change ẹ̀, a bẹ̀rẹ̀ sí ní ra 5,000, 10,000 ní 5,000. Ìlú yìí náà ni Ọlọ́run tí ò pa wá tó wá ṣọ́ wa dé ká wá jàjà rí olórí, ó lè wá máa títa ríro là ń kọlà. Irú èmi náà, mo ti gbé placard nígbà tí a ti dìbò yan aṣíwájú, àbábá ìrora yìí pọ̀ o, ẹ̀yin ẹni pẹ́ fẹ́ fún wa ní ìrọ̀rùn, bẹ́ẹ̀ ṣe ń gbé ìrọ̀rùn yìí dé, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ yọ subsidy, ẹ̀ fi ètò sí pé àwọn ọjọ́ tí ẹmọ ọjọ́ tí wọ́n yọ subsidy, ọjọ́ ìlọ́nà ni àwọn ilé onílé epo fi epo kún epo. Kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. That is economic sabotage. Kò yẹ kó rí bẹ́ẹ̀ bọ́, torí pé bí ó ṣe ń ká bàbá lára pé ah, Ọdún 4 ká tó ṣẹ́jú pé ó ti pé, ẹ jẹ́ sáré máa mú iṣẹ́ mi lẹ́ lókùnkúndùn. Ó ti ṣe yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ ká wá fi sùúrù sí i. Gbogbo ètò tó ní ọlọ́pọlọ pípé la ṣíwájú, kò ń ṣe nǹkan ẹ̀ kó má ní àmì. Mo mọ̀, mo dẹ̀ dá mọ̀ pé tó bá ní kí n fògbọ́n ẹ̀gbárí lẹ́ẹ̀mẹjọ, màá máa sọ pé ìjọba yìí máa mú ó máa bíire fórílẹ̀-èdè Nàìjíríà. Sùúrù kékeré la wá nílò. Tó bá tún gbogbo ẹ̀ tó tán, á lọ sí constitution, ó sì ń bọ̀ lórí constitution, ó sì máa tó gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ máa lọ. Ṣùgbọ́n tá a bá lé ẹlẹ́rọ lọ́nà, ká wá fàbọ̀ sí adìyẹ, ká kọ́kọ́ parí gbogbo petition ẹ̀. Táwọn Àtíkù bá wá rí pé olóṣèlú ni wọ́n, ó lè di ọjọ́ kejì tó bá win election, máa rí olóṣèlú lélẹ̀. Gbogbo àwọn tó ń pé ó yá máa lọ àwọn ẹ̀yìn ẹ̀yẹ̀ tọ́jọ́ tó bá parí Supreme Court, ẹ máa rí the campaigns, the campaigns máa wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú báírò pé ọdún 4 yìí ẹ má yọ wálẹ̀. Bẹ́ẹ̀ ló lóṣèlú ṣe. Àwọn aráàlú la gbọ́dọ̀ gbọ́gbọ́ inú pé ẹ má tàn wá, aṣíwájú má tàn wá, má lo ọgbà àlùmọ̀kọ́rọ́ yìí olóṣèlú fún wa. Tó bá máa wà ní sọ̀rọ̀, jẹ́ ká mọ ibi tá à ń lọ. Bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ni ọmọ káàárọ̀ òjíire ṣe máa ń ní ìwà bẹ́ẹ̀, ìwà gẹ́gẹ́ bí ọmọlúàbí fi sínú òṣèlú tá a fẹ́ jọ ṣe yìí, inú ìjọba yìí. Mú gbogbo gómìnà tó bá rí pé wọn ò ṣe lókù díẹ̀ káàtó, yọ ọ̀rẹ́ tí wọ́n kọ́kọ́ dá ọmọ tiẹ̀ lọ́rẹ́ náà, já lọ́rẹ́ náà, káràtà lè bẹ̀rù. A bá wo bó ṣe bá ṣe tó àwa gan tó bá máa fi sọ pépà sí ojú títì, wàá wò pé ayédè àgbọn ó ti ṣẹlẹ̀ rí, ìbẹ̀rù á mú ẹ. Ṣùgbọ́n láìsí bẹ̀rù tá a wà nísìn, òun ló fa oríṣiríṣi àṣemáṣe tó wà nínú ìjọba àwara. Ṣùgbọ́n mo sì nígbàgbọ́ pé Ọlọ́run bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kò dẹ̀ ní jẹ́ kó gun ó ṣẹlẹ̀.
Àmín, àmín. Gẹ́gẹ́ bí ẹ ti sọ wípé wọn ò ní evidence tí ó fìdí múlẹ̀ gẹ́gẹ́ bí tribunal bí wọ́n ṣe sọ.
Àwọn evidence, àwọn adájọ́ tẹ̀ wọ́n ní evidence tó kó wá.
Kò fìdí múlẹ̀.
Òfégè ni.
Tọ́, àmọ́ àwọn fúnra wọn dẹ̀ ti sọ pé àwọn ó tẹ̀síwájú bọ́ sí ilé ẹjọ́ mìíràn, ilé ẹjọ́ tí ó ga jù.
Àyè wà. Àyè fàyè
Ǹjẹ́ wá rí, ǹjẹ́ nínú èrò yín gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ǹjẹ́ wá lérò wípé ilé ẹjọ́ tí ó ga tí wọ́n tún ń lọ ọ̀hún, ǹjẹ́ yóò bí ìdájọ́ mìíràn tí ó yàtọ̀ sí èyí tí tribunal fi léde?
A máa ń pè kankan ní gẹ́gẹ́ bí lọ́ọ̀yà tá a bá wà lẹ́gbẹ̀ẹ́ afẹ́fẹ́ bá a máa ń pè ní prejudice. Ó gbọ́dọ̀ fi bó ṣe ń gbé nínú kó lọ máa sọ èròǹgbà àwọn adájọ́, kó máa ní ẹjọ́ náà bó ṣe máa rí nì à ń sọ. Ó máa dàbí gbàdá pé òun gbé òun mọ́ ìṣọ́jú ìyẹ́ ọ̀ṣọ́ lọ ni. Ó dẹ̀ wà, ó go against the rules of engagement wa. But meanwhile, gbogbo tó ń kó dání, tó ń kó lọ sí tóní, tó bá gbọ́n ló máa tètè pé rẹ̀ sákìyèsí. Ṣùgbọ́n torí pé oníkàlùkù aṣáàjẹ, ẹ jẹ́ ká wo ohun tó máa bí. Ṣùgbọ́n tí ń gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà táwọn obedient, ẹ jọ, ẹ lọ fi sùúrù, ẹ lọ ṣàgbéjẹ́ mọ́wọ́. Ogun ò ṣe nǹkan tá a máa ní à ń pètè pèrú ẹ̀ kú, ò ń ṣe nǹkan tá à ń kọrin pé ìjọba, all eyes on judiciary níwọ̀n ni.
All eyes on judiciary. Yẹn alẹ́ ẹ ti ń gbọ́ all eyes on judiciary, ẹ lọ tọwọ́ all eyes on judiciary yín, ẹ lọ tì í bọ̀ṣọ. Àkókò sí ní ipa tiwa.
All eyes on governance ní ká wá jọ máa wò báyìí.
All eyes on governance.
Ojú ṣùkùnù ni.
Ká fojú ṣùnùkùn wò ó. A ò ní rí jù báyìí lọ lórí ètò Ó ń gbóná fẹlifẹli fún ti wákàtí, nítorí pé àkókò tí kò wà ní pápámọ́ra. Ṣùgbọ́n ká tó kúrò lórí ètò, ẹ jẹ́ kí àlejò wa kí wọ́n sáré dágbére fẹ̀yìn ara lé.
Ẹ mú kí gbogbo ẹ̀yin akọ́tù mi pé ẹ ṣé gan. Mo kí gbogbo ẹ̀yin ará lé o. Gẹ́gẹ́ bí ṣe sọ síwájú, àlàáfíà ni kó jọba nínú ilé wa, láàárín wa àtàwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa kọ́ wọn ní ẹ̀kọ́ ilé. Ẹ jẹ́ ká máa ní ìsùúrù láàárín lọ́kọláya, torí pé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde. Tí ilé ò bá da, òde ò lè da, òde ò lè dùn.
dùn, bẹ́ẹ̀ Ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Tó a ò ní rí jù báyìí lọ lórí ètò yìí. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò ń gbóná fẹlifẹli ní dédé aago 4 sí aago 5. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọ bàbá Kọ́ládé. Mo ń fi wákàtí ìdágbére fún yín wípé ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò ó gbóná fẹlifẹli lórí Kaftan TV.